Eagles, Mr. Producer.
Ẹ bá mi wọ́ ọmọ o, èmi náà fẹ́ love o, mo fẹ́ love o. I want to love o, I'm single and searching. I want to date o, mo ti ready o, I need a girl. Wọ́n ní kí n ṣí Instagram, pé màá rọ́ ọmọ tó ṣan. Mò ń bá wọn sọ̀rọ̀, they no follow me back o. Bella Naija, ẹ calm down, you dey make me jealous. Na so so pictures, me sef dey find love o. There's a man for every woman, a woman for every man. Ṣebí na so na so dem talk o. Níbo ni tèmi wà o? There's a man for every woman, a woman for every man. Na so na so dem talk o. Níbo ni tèmi wà o? Ẹ bá mi wọ́ ọmọ o, èmi náà fẹ́ love o. Mo fẹ́ love o. I want to love o. I'm single and searching. I want to date o. Mo fẹ́ love o. Mo ti ready o. I need a girl. Ẹ bá mi wọ́ ọmọ o. Èmi náà fẹ́ love o. Mo fẹ́ love o. Mo fẹ́ love o. I want to love o. I'm single and searching. I want to date o. Mo fẹ́ love o. Mo ti ready o. I need a girl o. Wọ́n pè mí sí party pé màá rọ́mọ tó dáa. Mò ń bá kan sọ̀rọ̀, boyfriend bá yọjú. Ó ní bọ̀bọ̀ calm down, no dey trespass o. Gbọ́mọ wá o, kò dẹ̀ lè gbọ́mọ lọ. There's a man for